Ìwọ Wàsíù Àyìndé yẹn, orí ẹ̀ gangan ni mo ṣe padà wá.
O.
Èkó ló gbé, Èkó ló bí púpọ̀ náà àwọn ọmọ ẹ̀ sí Lagos Island yìí. Àmọ̀gbà tó ń gbé lọ́dọ̀ kan lọ pélé wúrà, gbogbo ìgbà tó ń gbé lámùtọ́, àmọ́ ìgbà tó kú òun bẹ́ẹ̀ tó di pé ó lọ sọ́kọ́ta. But gbogbo ohun tó gbé ẹ láyé yìí, Àgàràwú lọ́ bí èmi sí o. Àwọn Súlẹ̀ ẹ, bọ̀dá Súlẹ̀ onígbàjọ, àwọn lọ gbé ẹjọ́ náà lọ. Ǹjẹ́ orí àwọn àbúrò wọn kò pọ́n wọn lé? Ṣùgbọ́n mo kàn mọ kíní kan dá mi lójú pé Wàsíù Àyìndé, ẹ máa jẹ ìyà.
O.
Ẹ yá máa kó sójà ṣẹlẹ̀ àwọn ọmọ òpó tẹ kó sẹ́yìn ní play yẹn, wọ́n kéré o.
Tó ti fẹ́ jẹ́
Láti sí lọ, sójà ní kẹ́ máa kó, ó máa jẹ ìyà. Ó ní ó gba kiri, ó gba olórí ẹbí, ó gba olórí ọmọ ọba Ìjẹ̀bú. Ẹ ṣé station máa lò nílé gbà lọ́wọ́ aṣáájú? Ìwọ lọ gbà wò, lọ gbà wò kárí ẹ. Bára bá ṣe ní wá sí náà láyé máa fara ní ẹ.
Ó tán o.
Wàláì, Wàsíù Àyìndé, tára bá ṣe ní wá sí náà làṣà wa náà ṣe máa fara ní ẹ, nítorí pé tó bá gbé nira wọnú gbèsè ayé wa, a máa gbé wọnú tiẹ̀ náà. Tí o bá jáwọ́ nú nǹkan tó wà nílẹ̀ yìí, o ti ń ṣe, o ti pẹ́, ṣùgbọ́n eléyìí ló máa fi ṣàṣemọ́. A máa ní ẹ lára. Tó bá wùn ẹ wò mí ni kò gbé sí ìwú tí mò ń sọ yìí, máa sọ níwájú anybody.
O.
Nítorí pé ara ni àwa bá a ṣe wà yìí, nítorí pé ẹni tẹ́ fẹ́ dá padà yóò ti fara ní wá nínú nǹkan tá a dẹ̀ ń ṣe. Oúnjẹ ẹgbẹ́ lọ́pẹ́ National Union fún wa. Tá a bá ṣiṣẹ́ ẹgbẹ́, wọn ò fún wa lọ́fíìsì kankan tá a máa lọ, wọn ò fún wa ní mínísírì kankan tá a máa lọ, àfi ká lọ ṣe union yìí. A dẹ̀ ṣiṣẹ́ fẹ́ gbẹ. Ṣùgbọ́n Musiliu Àyìndé Akínsànyà máa sọ pé òun nìkan lọ gbé gbogbo kíní ilé lọ́wọ́. Àwa táwa ṣiṣẹ́ ẹgbẹ́, ibo ní ká wá lọ? Ibo ní ká sùn sí? Ibo ní ká lọ tò sí? Ṣùgbọ́n àwọn Wàsíù Àyìndé, wàláì, bí ó bá yẹ fi ara ní wá láyé máa ní ẹ lára o. Gbogbo ibi tó bá máa ti ṣeré, kó yá máa lọ ṣe kíni, kó máa lọ gba sójà, kó dẹ̀ máa tẹ̀lé ẹ, kó máa lọ kẹjọ máa lọ sùn.
O. O.
Òun ló lè fi safe lẹ́yìn pé kó jáwọ́ nù nǹkan tó fẹ́ ṣe yìí. Jẹ́ kí Musiliu Àyìndé Akínsànyà kó máa lọ sábùjá tó ní kó lọ, kó fi Mustapha Adékúnlé lẹ́sẹ̀ kó fi lẹ́sẹ̀ kó o. Jẹ́ kí peace kó wọnú Nàìjíríà. Kí peace bá wọnú Nàìjíríà, wàláì tàláì, Lagos State náà ní peace.
Dino sọ bẹ́ẹ̀ o.
A dẹ̀ fẹ́ wàhálà fún bàbá wa, torí pé bàbá tó ń wá oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ ni.
Ok, oúnjẹ ọ̀ràn tó mo kíwa kíwa, mo kíwa kíwa ó. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí, orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò òun lèmi ń jẹ́ ntọ́n bí òtán o. Ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a bá sọ̀rọ̀ fún ọba jẹ́ kó gbà. Ọ mélòó lọ̀rọ̀ tó mélòó ni ó wà nínú ọ̀rọ̀ tí ó ṣe kínní? MC brother mi olúùlú oya of lelele of lelele MC, mo dẹ̀ pariwo o. Ó mọ̀ pé one of my video mo sọ bẹ́ẹ̀, mo ní gbogbo nǹkan tí mò ń try láti sin ẹni pẹ́rẹ́ pàkọ́ yìí báyìí, ó rò wípé èmi lọ̀tá ẹ̀ o, àbí ó rò pé mo hate ẹni ẹ̀. Ìfẹ́ òṣùbù, torí ìṣubú anybody yín kò dá nǹkan kan fún mi. Mi ì sì fẹ́ k'anybody nínú yín kó jẹlẹ̀. Ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín rí kò dé jẹ́ dodo ká mọ́ra. Ìgbéraga kọ́. Tí Ọlọ́run bá kọ́, why not? If not, tí Ọlọ́run ò bá kọ́, èmi kì í fi tipátipá ṣe nǹkan láyé mi. Bá ní gbogbo èèyàn ó ní láti mọ gbẹ́ o, ó ní láti mọ wọ́ alálàlálá. Tí mo bá ti mọ Ọlọ́run, àbùṣe ti bùṣe. Tó o bá ti ní Ọlọ́run, kékeré ní tèèyàn, èèyàn àbìdí yànyàn. Gbogbo ohun tí mò ń ṣe, mi ò ṣe torí pé kí n lè mọ MC, mi ò ṣe torí pé anything àbí fún anybody. Àtúnṣe ni èmi Dára wà fún ní ilẹ̀ Yorùbá. Ah ah. Ẹ̀yin tẹ́ bá constant tẹ́ ń wo show mi dáadáa, you can bear me witness kẹ́ tí mo ti wà lọ́rọ̀ case àwọn MC àti NURTW, ilẹ̀ mà ti ta sí i. Kò sọ̀rọ̀ ọdún kan wà láì, kò sọ̀rọ̀ ọdún 2. MC títí títí tí tó o fi pè sórí live show mi, àìmọye show tó o máa pè táwọn ọmọ ẹ máa threaten mi. Nínú ọdún yìí, mo ìlè ka iye show tí mo ṣe táwọn ọmọ ẹ tó wà ní background tí mò ń gbóhùn ẹ, táwọn boys ẹ tó ń threaten mi. You see, Ó rò wípé mo hate ẹni, mi ì kúkú hate ẹ. Mo ń sọ fún ẹ kó o tètè mọ what to do. Ṣé orí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ fún ẹ máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, wọ́n nífẹ̀ẹ́ nítorí nǹkan tí wọ́n ń rí gbà lọ́wọ́ ẹ̀ ni. Ṣé orí tó bá dá páwú fún ẹ lénìí, ṣé orí gbogbo wọn tó ń sọ pé wọ́n lóyà, wọ́n lóyà, Yorùbá ò lóyà fẹ́ anybody. Ìwọ̀nba àwọn tó mọ nǹkan tó ń pè ní loyalty nílẹ̀ Yorùbá, wọn ò wọ 1%. Ọlọ́run, ṣé orí 99 point something percent, ibi tó bá ti rí jẹ ni àríre bá ní jẹ, àgbọ̀nsalẹ̀ ni wọ́n, oil finger ni wọ́n, ọwọ́ epo náà máa ń bá ní lá. MC, la etí ẹ, ṣí ọpọlọ ẹ, kó jẹ́ kọ́rọ̀ mi wọ̀ ẹ́ létí. Oil finger, àwọn ọ̀tá ẹ ló yí ẹ ká jù, àwọn tí wọn ò fẹ́ ire fún ẹ, ọ̀pọ̀lọpọ̀ tó ń rí tán. Ok, ó ṣe Òṣòdì dé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, mo rí pé gbogbo àwọn ọmọ Yorùwùdù ló kó síbẹ̀ lójú tiẹ̀ àti lọ́kàn tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn ọmọ Yorù, ò bá má pè lóṣòdì dé, ò bá pè ní Yorùwùd day. Gbogbo àwọn ọmọ Yorùwùdù tó wá bá ẹ bẹ̀ yẹn nísìnyí, lójú tiẹ̀ àti lọ́kàn tiẹ̀, wọ́n nífẹ̀ẹ́ ni o. Ó jẹ́ má gbẹ́ kòtò ara ẹ̀. Ṣé orí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti lọ, ọkàn sì ń wò wọ́n ní reflection, shadow wọn lásán lòún rí tó ìrò pé wọ́n. Ok, èmi ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ wípé ìwọ ni onídùúró àwọn ọmọ Yorùwùdù. Ọ̀pọ̀lọpọ̀ movie tí wọ́n produce, owó yìí ni ibi tó ń run owó sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ralé fún, ọ̀pọ̀lọpọ̀ wọn ló fún nílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló san rent, ọ̀pọ̀lọpọ̀ ló san school fees, oríṣiríṣi bẹ́ẹ̀ ó lọ ṣàlàlù. Mo dẹ̀ máa ń sọ, MC, wípé information yẹn tó wà ní ọwọ́ mi, no be dem say, information yẹn tó wà ní ọwọ́ mi, ah, ó ní agbára. Mo kàn máa wò ni pé òkè tí mo bá gbé àwọn information yìí jáde nsìn, kí ni mo fẹ́ gé, kí lè rè tèmi bẹ́ẹ̀ ju pé kí n ti sọ ìwọ̀nba tí mo bá lè sọ, kí n gé ẹjẹ níwọ̀nba, kí n dẹ̀ ṣí ẹ létí níwọ̀nba wípé ọkùnrin ni ẹ́, ò kì í ṣọmọ kékeré. Tó bá kọwájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó tẹ́rọ ara ẹ pa. Ṣùgbọ́n irú àwa yìí, òun lòún lérí mọ́. Ṣebí òun sọ fún mi pé kẹ́mi má wá Nàìjíríà nítorí mò ń sí ẹni pẹ́rẹ́ pàkọ́. Tí mo bá ní pé ó yá, ẹ bá mi wá ṣòro pé tí mo bá fẹ́ gba fóònù ọbẹ̀, kò take mi ní anything. Àìmọye àwọn èèyàn mi tó wà ní pàkọ́, tó wà ní gbèrígbèrí ẹ̀ bẹ́ẹ̀, mi ò ní ìdí ẹ̀. Gbogbo ìyẹn ò jọ mí lójú. Mi ì ń ṣàtàṣe, I no dey do àtàṣe. Yìí lówó, mi ò tọrọ jẹ. Ṣèbó máa ń wá sí Germany dáadáa, mo máa ń sọ láìmọye ìgbà, ẹnu mi gbà ni. Àwọn ọmọ ẹ méjì ni wọ́n ti wọ inú ilé mi ní Germany. Bẹ́ẹ̀ ni tí mo ṣe oúnjẹ, kì í ṣe pé bí mò ń ṣèrègùn o, kó lè mọ̀ wípé tí mo bá really ní ìdí ẹ pé kinní kan, kò take anything. Béèrè lọ́wọ́ Ìdòwú, kí ló ń kíní ẹ̀ lórí Instagram, kíní kan West, ọmọ West, àbí kí ló pe ID ẹ̀, àti kan lára àwọn ọmọ ẹ̀ obìnrin tí wọ́n wá study ní Europe nígbà yẹn. Àtúnjọ ṣeré jáde lọ party. Ilé ayé tèmi ò máa nira, ilé ayé mi ò nira. Mo kàn ń ṣe àwọn àlàyé fún ẹni, mi kì í ṣe àtàṣe. Tí Ọlọ́run bá nípa máa mọ́ra máa mọ́ra, Ọlọ́run bá ní no, ìyẹn ò ní pé kí n máa wá ìṣubú ẹ. Gbogbo nǹkan tí mò ń sọ ní sọ sí ẹ, kì í ṣe pé kó ṣubú, kó o jí gìrì lójú oorun, kó o wò ó wípé erin kárelé wá jọba, erin yéyé o, erin yẹyẹ. Ṣé o rí àwọn ọba àtàwọn kọ̀ọ̀kan? Bàbá Wàsíù Àyìndé, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀mọlẹ̀, wọ́n ti ń sọ fún yín sìn, ẹ fẹ́ tẹ́ ṣẹ̀bẹ̀ yín gbogbo yín, àbí ẹ ti ní kẹ́mi má wálé nǹkan kékeré. Ẹjọ́ mo máa ń bi yín ni, kí ló wà nínú Nàìjíríà tẹ́ fi halẹ̀ mọ́yàn? Torí mi ò mọ̀. Security kò sí mbẹ̀, màá fi bí ti security wà, màá fi sílẹ̀. Tẹ́mi mi ti jẹ́ iyebíye lọ́wọ́ wọn, màá níbi tí wọ́n ti máa waste ẹ̀mí èèyàn. Ìwọ tó bá fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ ní Nàìjíríà, tó lọ ń ṣe bákanbàkan pé olórí méjì, olórí mẹ́ta, tó bá waste ẹ̀mí ẹ̀, ó kàn jẹ́lẹ̀ lásán ni. Nothing go happen, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, nothing go happen. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, call ló ń wọlé lóríṣiríṣi. Bí mo ṣe ń sọ lọ, bàbá Wàsíù, ṣe rí àsìkò ti tó tí aago yín fẹ́ lu 10 10. Daddy mi, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ṣé mọ̀ yín pé ẹ má tiẹ̀ tí jẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Mi ti ìgbà míì gan àti ẹ̀mí tí ẹ̀mí lè ta fẹ́ treat inú topic, àní wọ́n á tún fún mi ní information, wọ́n á tún máa bá mi jà wípé wọn ò rí kí fi information yẹn kí fi ṣe show. Tí bá dé ìjókòó tí mo study information yẹn, tó bá máa dá nǹkan lẹ̀, tó máa bà nǹkan jẹ́, mo máa rọra gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí ni. Bàbá, èyí tẹ̀yìn gan dálé, Ọ̀túnba Fìdípọ̀tẹ̀mọlẹ̀, Wàsíù, bàbá Wàsíù Àyìndé, ó wá rí da o, kí n bá kí mi mú tèkìtì sí.
Màámi lẹ́kìtì, ẹ bá pé Wàsíù ọmọ dádì mi K1, ẹ bá pé K1 ké bá bá ọ sọ̀rọ̀, ké bá bá ọ sọ̀rọ̀ níbi kan tẹ́ gbọ́ ariwo yín ó tẹ́ pọ̀ jù. Dádì K1, ṣé nǹkan míì ti wà náà ọ̀rọ̀ ẹni? Ṣé fẹ́ di Ọlọ́run ni? Mò ń bi yín ni o. Ṣé ẹ fẹ́ di Ọlọ́run ni? Wọ́n kì yín, wọ́n sàyẹn lẹ́ẹ̀mẹ́ni ó kú. Àbí ilé ayé asán lẹwà máyà tó jẹ́ pé gbogbo nǹkan lẹ fẹ́ ní láyé? Ẹ̀yin lẹ fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yin lẹ fẹ́ ṣẹlẹ̀, ẹ̀yin lẹ wà ń bí, ẹ̀yin lẹ wà ń bí, ẹ̀yin lẹ wà ń bí, ẹ̀yin lẹ sọ kíní kan. Ṣé tí ẹ rí gbogbo ẹ̀yin ọmọ bàbá tẹ́ ẹ̀ ń ṣe jẹ́ ọmọ ọmọ bàbá olódòdó yìí, ìwà yín ò wùyàn. Ẹ̀ ń fàyè ni àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, ẹ̀ ń fàyè ni wọ́n lára, ẹ̀ sì ń bojú wa jẹ́, ẹ̀ ń tì wá lójú. Ẹ ti wálé ayé má yá jù. Ẹ be calming down. Ẹ dẹ̀ ń hùwà bẹ́ẹ̀ ni wípé ẹ̀ ní kú mọ́ mi ò ro kúrò yín. Ẹ gbó, ẹ tọ́, ẹ fẹ́ wú parí, ẹ fẹ́ rìkì jóbi. Ìyá yín bó ṣe màámi bọ́ yẹn dàgbà tó yẹn, wọ́n yìí tún ì máa jẹun ọmọ ẹni bọ́ yẹn ń ta kébékébé, wọ́n yìí tún máa jẹun ọmọ jù bẹ́ẹ̀ lọ. Oúnjẹ ọmọ ò ní kan lẹ́nu yín, màámi K1. Ẹ tún wá gbó, ẹ tọ́, ẹ ju àwọn màmá lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tó bá wá dọjọ́ ọ̀la, kí ni kán máa sọ lẹ́yìn yín? Ṣé kí wọ́n máa sọ pé àkúkú túkú yín lẹ́yìn yín ni? Ọlọ́run kúkú ṣe gbogbo bẹ́ríà náà, ẹ̀yin náà máa ń pè nílẹ̀ Yorùbá tẹ́ máa lọ ń play ńbẹ̀. Ẹ sì máa ń fetí gbọ́ oríṣiríṣi nǹkan táwọn èèyàn máa ń sọ lẹ́yìn òkú àwọn èèyàn kankankankan tí wọ́n ṣe tó wálé ayé máyà ńgbà tán wà láyé. Kí ló dé tẹ́ múlé ayé le kankankan? Bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, mi tó pè yín lẹ́ẹ̀mẹ́ta. Dino Melaye ti sọ, ó ní bẹ́ẹ̀ ṣe di president pé agbára ti dé fọ́wọ́n àwọn ọmọ NURTW. Ṣé kò wá jọ bẹ́ẹ̀ báyìí sìn? Ọ̀tọ̀lẹ́ jajajajaja tí mo pariwo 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 ní ìgbà tí bàbá yẹn ní Àbújá ń bẹ̀, Bàrúwá àti MC, nígbà tí mò ń ṣe gbogbo kinní yẹn, ṣebí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣọ̀tẹ̀ tó jẹ́ pọ̀ tẹ̀lé wálé ayé wá ṣe. Èmi ò lè bá yín ṣọ̀tẹ̀ nítorí ẹ̀ bóyá kò yé yín. I am not a woman of many people. Ṣe rí bí ó jẹ́ èèyàn márùn-ún, òun ni ó dúró tì mí, tó ọ̀rọ̀ mi yé, tí wọ́n nífẹ̀ẹ́ mi, tó sì understand mi. Ṣe rí èèyàn márùn-ún yẹn, ó dẹ̀ pẹ́ mọ́ bọ́lọ́run ṣe rìnrìn àjò ayé mi. Ó cover 1 billion èèyàn tí wọn ò mọ táwọn get ara wọn débi tí ọ̀rọ̀ tó ń sọ tó yé wọn, tó jẹ́ pé ibi àbòsí àti ọ̀tẹ̀ ni. Ìwọ tó bá ti like àbòsí àtọ̀tẹ̀, á lè jọ ṣe. My dear, tí mo ti ń treat topic ẹ̀yìn NURTW, kò sọ̀rọ̀ 2 years. Ní àìpẹ́ yìí náà báyìí, bí oṣù bíi mélòó kan báyìí tí mo tún tó ń pè mí pé Dára, bá wa pariwo, ogun fẹ́ ṣẹlẹ̀ ní Lagos State, Lagos fẹ́ gbiná, ó fẹ́ catch fire, torí àwọn innocent people ló tún máa forí rọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn brother tẹ́ máa lẹ́ẹ̀wà lóyà sí àwọn gbogbo àwọn people wọ̀nyí, tẹ́ ẹ bá ti jẹlẹ̀ tán, wọ́n máa ń abandon ìyàwó wọn. Ṣé wọ́n àwọn tó ti ẹ̀ rántí ìyàwó wọn àtọmọ wọn náà máa rántí àwọn òbí wọn? A sì fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Mo ní mi ò fẹ́ kí àwọn sister mi kàn máa fi irun dúdú ṣopó mọ́. Mo ní mi ò fẹ́ kí àwọn abiyamọ tí wọ́n bímọ tó ń jèrè tó ń ṣiṣẹ́ àbúrò epo easy kéèyàn lóyún oṣù 9, kó tún wá bí, kó máa bomi sí lórí, kó máa rè títí tó fi dé yẹn, kó bó bá tiẹ̀ fún lóúnjẹ tìlú le koko tó ṣà ń rí nǹkan ẹ̀ báyìí, inú ẹ̀ á máa dùn. Mo ní mi ìfẹ́ káwọn abiyamọ kí wọ́n má jèrè ọmọ, kó má fojú sunkún ọmọ, iná ọmọ ò ní jó gbogbo wa. Ó lèmi ṣe ń ṣe, kì í ṣe pé torí kẹ́ lè recognize mi àbí torí bíyà mò ń gbógun ti MC. MC, gbogbo àwọn ariwo tí mo wá ń pa fún ẹgbà náà, ṣé kò padà wá jáde báyìí? Òun rèé o, bàbá K1 The Ultimate. Ṣé ẹ rí pé ti ń tẹ́, ẹ ti ń tẹ́, ẹ̀ẹ́dẹ̀ nífẹ̀ẹ́ mo yẹ àwọn èèyàn tó kan ro yín síkùn. Even ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ti lọ ń play, tó ń pè yín, tó ń play, wọ́n fi ti káfárì fún káfárì yín kẹ́ lè jẹ́ kán rílé ayé gbé. Lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣe ń gbé náà ṣe ń invite yín kẹ́ wá play ní party wọn. Kì í ṣe wípé wọ́n finú fídọ̀ like yín. Ìwà yín ò dá sí ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ ń hùwà bẹ́ni wípé nílẹ̀ Yorùbá yìí, tí ó bá ti kúrò láwa, kò tún sẹ́lòmíràn mọ́. Ẹ ti gbàgbé pé Ọlọ́run nìkan ló ń jèmi ni. The same thing wà yẹn náà lẹ́mísí ń wù pé àfòun àfòun wípé kinní kan. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tí ìnira le tó báyìí? Kí ló dé tẹ wálé ayé máyà kankan bẹ́ẹ̀ ni pẹ́yìn lẹ tẹ̀dó ilẹ̀ Yorùbá? Ẹni tó lànà kọ́ ló lè ní bàbá Tinubu àti bàbá Tinubu gan àti ẹ̀yin àwọn ọmọ ẹ̀ tẹ́ ń bára yín lójú jẹ́, tẹ́ lè rò pé ń bà wá lójú jẹ́. Ẹni tó lànà kọ́ ló lè ní o. Ẹ lè má jẹ́ wípé ẹ̀yin lẹ lè ní, ṣùgbọ́n ẹ rántí o, ẹ jẹ́ kó máa sink sínú ihò etí yín wípé ẹ̀yin kọ́ ló lọ́la. Àwọn tó ṣe jù yín lọ lánàá Ní ìgbà tí wọ́n lọ, gbogbo nǹkan tí wọ́n ní pátápátá mọ́ṣẹ́ náà ní connection káàkiri gbogbo àgbáyé, both home and abroad, tó jẹ́ pé ibi tán bá ti dé, ilẹ̀ arọ́kì ayé máa ń tán bá ní bàbá MKO, tán bá ná MKO ń bọ̀ ń bì, ayé àtọ̀run á mì tìtìtìtìtì. Bọ́ ti ń kọ́ ṣọ́ọ̀ṣì náà, ṣọ́ ń kọ́ ṣọ́ọ̀ṣì ṣá, ká má sọ nǹkan tí ó sì lọ́rọ̀ kan ṣáà. Ohun tí mo fẹ́ fàyọ ni wípé bí bàbá MKO bọ́ ṣe làmìlaka tó both home and abroad, wọ́n bóyìnbó jẹ, wọ́n bá kò sí ìyẹ́ tán bàjẹ́ tán recognize wọn ní ìlú Germany tí mò ń gbé. Báǹkì Deutsche Bank tó wà ní Germany, bàbá MKO, late MKO, wà lára àwọn founder. Ìgbà tí bàbá kú, gbogbo everything kú pẹ̀lú bàbá mi. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ wọn mélòó la gbúrò wọn mọ́ nínú ayé lónìí? Kì í ṣe ti kú omi ìfibú wọn o. Nǹkan mélòó wọn la gbúrò mọ́ lẹ́ni? Àní ẹ máa kẹ́kọ̀ọ́, ẹ yé wálé ayé má yá, ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n. Bàbá K1, ariwo yín ti pọ̀ jù, ẹ ní ọmọ Yorùbá lára, àtàbọ̀yún, àtọkùnrin àtobìnrin, àgàgà obìnrin. Ó dẹ̀ pa àwọn obìnrin tiẹ̀ ti ṣẹ̀yìn láyé kan tẹ́lẹ̀ fẹ́ ránró mi sì rí yín bá wí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń kùn yín bí esunsun, àwọn ni mo rí bá wí. Tó bá ti wá forí jálé agbọ́n tán, wọ́n lọ ṣèmọ̀ tán, wọ́n á lè mọ́ ṣàwọn. Ẹ wá máa wá empathy, sympathy kiri àwọn tó máa gbọ́rọ̀ yín sórí. Ẹ ti forí kò, ẹ ti torí pé ẹ ti róko lóko kún. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mi kì í dá sí i, torí pé ẹ ti róko lóko kún tẹ́lẹ̀kẹ́ tó lọ gbẹ̀pà sí. Tó o bá ti wá débẹ̀, tó rò pé olórí méjì, ìwọ smart, tó bá ti ṣe kinní yẹn fún ẹ láàrin àwọn tó ti dájú, tó ti ṣàwọ̀ ọ̀dájú, tẹ́yẹ̀mí èèyàn ò jọ mọ́ nǹkan kan lójú yín, tí gbogbo wa jọ mọ bó ṣe ń lọ, tàbí oníkálukú kọ̀ rọra ń gbé sísàlẹ̀ ẹkùn ká má sọ̀rọ̀. Ọba wa ṣe fún yín tán, ẹ wá máa pariwo pariwo. Kí ló kàn wá pẹ̀lú ariwo yín? Kí ló kàn wá pẹ̀lú ariwo yín? Ṣé máa lè gbọ́ báwọn èèyàn ṣe pariwo? Ẹ̀rọ ipá àwa tá à ń pariwo yẹn, àhẹ́ẹ̀tì wọn àbí? Torí ká máa kẹ́kọ̀ọ́ ni. Tó bá wá lo lọbẹ̀, ó lọbẹ̀ kọ́, tó bá ṣe fún ẹ, máa rọ̀ ń bẹ̀, máa kúrú kó máa ga. Ó kàn jẹ́ wípé anybody tó bá ti forí ko tó fi máa jáde láyé, ayé wọn ò remain the same. Ara logo yín náà nìyẹn, bàbá K1, ara logo yín ni. Tí yín ti pọ̀ jù. Mo dẹ̀ tún gbọ́ wípé ẹ̀yin ọba kankan náà, ẹ tún wà ń bẹ̀ tẹ́ ẹ̀ ń ṣe láńgbáláńgbá. Àbí ẹ̀yin ọba àwọn yìí kọ́ ni? Tí mi bá dẹ̀ tún bẹ̀rẹ̀ pẹ̀lú yín báyìí sìn, ìsínlẹ̀ tún máa rán oríṣiríṣi àwọn èèyàn sí mi. Dára tún ti dé o, ó ń bu yín ni o, ó ń sọ̀rọ̀ sí yín o. Alẹ́ ń bà wá lójú jẹ́. Ẹ rí òtítọ́ nílẹ̀, ẹ ò ní lè sọ. Apariwo pariwo, ẹ túlẹ̀ Yorùbá ṣe, àfi kẹ́ máa bà gbogbo ẹ̀ jẹ́. Àfi party ibi eléèmọ̀ wọ́n ṣépè party fún gbogbo yín. Ó tiẹ̀ wá tásìkò yìí báyìí, oyè ní gbogbo yín wá ń tà nǹkan tẹ̀dẹ̀ fi ń jẹun sìn nìyẹn. Kẹta oyè lọ síbí, kẹta oyè lọ síbẹ̀ yẹn. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nílùú òyìnbó, ó ń ṣe gbogbo wa o. Àwọn kí ni ká pè wọ́n? Àwọn ọmọ àìjọbẹ̀rí tó ń jáko sáyà, táwọn náà fẹ́ belong by fire. Everybody wá sá lọ. Owó iṣẹ́, owó 8 hours, owó per hour, 30 days make a pay. Àwọn náà á kójọ, ẹlòmíì á lọ yáwó báǹkì tó ró fẹ́ belong. Òun náà wá bá yín, wọ́n bá ti wá kí yín ní palace, wọ́n wá ṣe tán fún yín ní bọ́ọ̀, àbí wọ́n pín machine, àbí wọ́n kó Indomie wá fún yín. Lẹ́yìn ọba náà á ṣẹkẹ́ lẹ́ṣẹ̀kẹ́, wọ́n wá gbowó fún yín, wọ́n láwọn fẹ́ joyè, kò dẹ́ ń pẹ́ yín. Bọ́ba jíròrò, bọ́ba sùn, bọ́ba jí, bọ́ba jẹun, bọ́ba fọnu, bọ́ba fọ eyín, bọ́ba nu ètè, bọ́ba gẹrí, bọ́ba yàgbẹ́, bọ́ba di toilet mú, bọ́ba ṣu, bọ́ba rìn, gbogbo oyè, gbogbo ẹ̀ wá di rádaràda, ó di rédèrèdè nílẹ̀ Yorùbá. Ẹ báyé jẹ́, ẹ bọ̀rún ṣe jẹ́. Apariwo títí títí, kàkà tẹ́ máa change. Ẹ ń bu yín ni, ń bu yín ni, a sì tí ì bu yín. Ẹ má jẹ́ padà bínú, ẹ̀yin ọba o. Tí mo bá padà tún ní time yín, ah, iṣẹ́ yín ti pọ̀ ńlẹ̀ burúkú. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, information yín pọ̀ nílẹ̀ lọ́wọ́ mi. Honestly, mo kàn wò wípé jẹ́ tibẹ̀ torí ẹ máa gbéyàn oríṣiríṣi. Kí ló dé? Kí ló dé, bàbá K1? Wọ́n lè wà lára àwọn tó ń kí MC láyà, ẹ fẹ́ tì í pa. A jẹ́ pé ọ̀tá MC nìyín. MC tó bá ní anybody ní àsìkò tá a wà yìí tó sọ fún ẹ pé má dá anybody lóhùn, má listen sí àwọn nǹkan táwọn èèyàn ẹ tó ń sọ wípé kinní kan, torí pé ọba kan kì í jẹ́ kí ìlú fẹ́. Àwọn kan ti jẹ́ kó tó débẹ̀. Ìwọ náà ti ṣe wọn bá, o ti lówó, o ti lọ́lá, o ti nílé both home and abroad. Àwọn ọmọ ẹ ti wà l'abroad, àwọn ìyàwó o ti kọ́lé fún wọn, wọ́n ní iṣẹ́, wọn lówó, wọn ní gbogbo ẹ̀. Kí ló tún kù kó tó yẹ kọ́lọ́run ṣe fún ẹ? Ṣó dìgbà tán bá dẹ̀ sọ ẹ́ di ẹdun arinlẹ̀? Ṣó dìgbà tán bá fàìsàn ṣe ẹ́? Ṣó dìgbà tí nǹkan burúkú bá bẹ̀rẹ̀ sí ní jálù nǹkan burúkú, tí nǹkan burúkú ń jálù nǹkan burúkú, tẹ́gùn ilé tó ń ṣubú lẹ́gùn òde fún ẹ? Àbó ti ròyìn pé èèyàn kan wà nílé ayé tí wọ́n lè mú ni? Ọlọ́run nìkan ni wọ́n lè mú. Adébáyọ̀ Success tó dá NURTW sílẹ̀, ọmọ ìlú mi ni.
Kódà wọ́n mo relate mọ́ wọn, àwọn Adébáyọ̀ Success àti mọ́mì mi, aunty aunty náà máa ń pè ìyá tó bí mi lọ́mọ, both of them, blessed memory. Àwọn ọmọ wọn, èyí tó jù mí lọ, ẹ̀gbọ́n mi náà jẹ́, èyí tí mo jù lọ, àbúrò náà jẹ́ fún mi. Lára wọn wà ní Germany bí family ni wá. Ẹ jọ, at the end, kí ló padà ṣẹlẹ̀? Ẹ̀yin kì í kẹ́kọ̀ọ́. Ok, tẹ bá ti ráwọn àáfàá kan tẹ́ ń kówó fún, baba late Barrister, àbẹ́yìn ọmọ iye àáfàá tí wọ́n kówó fún, ìgbà tó pẹ́ tí wọ́n ti kówó fáwọn àáfàá tó ń gbowó wọn tán fún wọn ní empty promises. Bàbá late Barrister ó padà pariwo síta pé tí ìkọ́ bá ṣe àwọn, ojú ti ẹ̀yìn àáfàá ilẹ̀ Yorùbá. Wọ́n ti gba bàbá yẹn gbẹ orí awọ, nǹkan tí ò sí náà máa sọ títí títí. Ṣé late Barrister kú? Ọlọ́run kó dẹlẹ̀ fún wọn, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Bàbá Barrister kú, iṣẹ́ wọn ò kú, nítorí pé iṣẹ́ wọn ń tẹ̀síwájú, torí pé wọ́n rúure, òun làwọn náà ṣe sọ̀ọ́re, òun níṣẹ́ wọn ò ṣe bàjẹ́. Ẹ wo àwọn ọmọ wọn, iye àwọn ọmọ wọn tí wọ́n ń kọrin bàbá wọn lónìí. Kò sí ibi tá ti máa gbóhùn àwọn ọmọ bàbá Barrister, ó máa dàbẹ́ ní pé ohùn bàbá yẹn lẹ́ ń gbọ́. Wọ́n rúure ni o. Tìyín ń kọ́, tìyín ń kọ́. Ìwà tẹ́ ń wù yìí kò ẹ̀ wùwà bí èèyàn tó fẹ́ lọ́wọ́ re lẹ́yìn nílẹ̀ Yorùbá. Ẹ wùwà èèyàn tó jẹ́ pé tẹ́ bá lọ tán, wọ́n á rí àtúbọ̀tán rẹ̀ sọ nípa yín. Ṣógun láyé ni. Ẹ dẹ̀ mú gbogbo ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ mú, ó dẹ̀ ń gbóná híì, ó ń gbóná híì, ó ń gbóná híì. Èèyàn tí ò bá ti lè ṣe bí olórí burúkú tẹ̀lé yín, kó máa láìdí yín, kẹ́ mú wọn mọ́ra, kẹ́ máa fi wọ́n ṣe, kẹ́ fi wọ́n sí post kan, torí tó bá ti ń tàn yín tán, gbé yín mọ́ra, táwọn ń wo tó ń wá àtàṣe tí wọ́n fẹ́ wà nínú caucus yín, kán lè máa mọ̀ wọ́n bóyá Ọlọ́run tilẹ̀ ti kẹ́ wọn níwọ̀nba, ṣùgbọ́n tó wájú rá sọ́dọ̀ yín, torí wọ́n tún fẹ́, wọ́n fẹ́ ṣe sí i. Ẹ má worry, pàṣọ tán fi nà àwọn ìyáálé wọn ni ó ń bọ̀ lógún ọ̀nà fún wọn. Ṣèbórí social media ní gbogbo wa wà. Mò ń dúró dìgbà yẹn, torí ó máa tó gbóná fẹ̀yìn náà sìn, ó máa nọ́mbà yẹn máa tó bá ẹ̀yìn náà. Ẹ wá máa regret pé ìwọ̀nba oore tọ́lọ́run ṣe fún yín tẹ́ ẹ fẹ́ dọ̀ lórí òróró, ká ẹ ti mọ̀, kẹ́ ti jókòó yín jẹ́ síbẹ̀. Kí ló dé? Ìyẹn mà nìkan kọ́, ó mà pọ̀. MC eléyìí fohùn lẹ̀ fún ẹ, tọ̀hún fò ókè ọ̀tọ̀ ló bá bàbá Bàrúwá. Ẹ jàjàjàjàjà, mo pariwo MC fọgbọ́n ṣe kínní. Ẹ lè jókòó round table, ṣe bí ẹnu lẹ fi kóra yín jọ, ṣe bí ẹ ń ṣe meeting, ẹ jókòó round table, ẹ ṣe gbogbo ẹ. Ló bá bàbá Bàrúwá, bí bàbá Bàrúwá ló dẹ̀ máa pè ẹ́. Bàbá Tinubu, ẹ pé gbogbo wọn. Bàbá Tinubu, ẹ̀yin lẹ fún wọn power, ẹ̀yin lẹ gbé wọn lẹ́yìn. Agbára yín ò padà ká báyìí. Báwo lágbára yín ṣe fà ká? Wọ́n lẹ sọ fún MC kó má ṣe nǹkan mọ́, wọ́n ní kò gbọ́ sí yín lẹ́nu. Ọ̀ọ́bì yín, iṣẹ́ ọwọ́ yín fẹ́ máa dojúkọ yín nìyẹn o. Ọ̀ọ́bì yín ṣe bẹ́ẹ̀ kó gbogbo wọn jọ tẹ́ gbẹ́ wọn lẹ́yìn láti máa halẹ̀ mọ́ irú àwa ọmọ mẹ̀kúnnù, ká lè rí, ká lè débi tẹ́ ẹ dé náà ni. Kó ṣáà ti jẹ́ yín nìkan. Ó tàn yín, ó tàn bí ó tàn yín, òun náà fi yín ṣẹ̀sín yẹn. Kẹ́ ẹ máa bá irú MC sọ̀rọ̀, kí irú MC máa sọ wípé ajá ló ń gbó, torí ọ̀lẹ́ bá sọ̀rọ̀. Torí mi fẹ́ kí fídíò ègùn jù, ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́. Wọ́n lẹ bẹ́ MC sọ̀rọ̀, MC ó ń ṣe gbọ́ngbọ́n sí yín, kò gbọ́rọ̀ sí yín lẹ́nu, wípé ajá ló ń gbó, àsàmàfúùfù yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ ṣe? Kí ni Dáúdà yín fẹ́ dà ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ lè ṣe nothing ló ń jẹ́ bẹ́ẹ̀, because iṣẹ́ àwọn iṣẹ́ láàbù tẹ́ ẹ ti rán wọn, wọ́n mọ̀ pé tẹ́ bá try anything, gbẹ̀gẹ̀dẹ̀ àgbiná orí ilé ayé, ilé ayé gbé gìgìgìgìgì, àṣírí á tú, ọ̀rọ̀ burúkú á ṣẹlẹ̀, ọ̀rọ̀ á sọ̀kò, ìjà á jà, àrá sán. Ẹ wá ń bá MC sọ̀rọ̀, MC ń gbóyin lẹ́nu, ojú gbà mí tì. Máàmì rẹ̀ mi, ẹ̀yin ò tiẹ̀ fìgbà kankan gba tMC. Bẹ́ẹ̀ ni màmá Fọláṣadé Tinubu, wọn ò fìgbà kankan gba tMC. Ṣèyí Tinubu gan tó tún ń ṣe tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn gan ti kójú sókè fún ẹ. Gbogbo information yẹn ni mo ti ń sọ látijọ́ yìí. Ìwọ tó o bá believe mi, scroll down lórí YouTube channel yìí, wàá rí gbogbo àwọn show tí mo ti ṣe fún MC. So kì í ṣe pé bí yéè ní tí gbogbo ẹ wá darúwó, inú mi kàn ti ẹ̀dùn wípé ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ nípa ẹ̀ nísìn. Nígbà tí mò ń sọ, ṣebí gbogbo yín náà lẹ wá sábẹ́ comment section ni. Ṣé bá ṣe fẹ́ gbẹ Yorùbá Nation leléyìí? Ṣé Yorùbá Nation náà leléyìí? Wọ́n tún ti bẹ̀rẹ̀ dára, ó tún ti fẹ́ lọ dá wàhálà míì lẹ̀ ẹ, ó tún ti fẹ́ dá yín wàhálà sínú Yorùbá Nation tí yín bá yín pẹ̀lú ọ̀tẹ̀. And that is one thing tẹ́mi àti yín ò lè gree, ẹ̀yin gan ò lè súnmọ́ mi, torí wípé mi kì í ṣọ̀tẹ̀. Spirit mi ò bá yàn ṣọ̀tẹ̀. Ìwọ tó o bá ti ní ìwà burúkú lọ́wọ́ báyìí, tó jẹ́ wípé ojú ayé service, àbòsí, ọ̀tẹ̀, a lè ṣe. Spirit mi ò ṣe, mi kì í báyàn ṣe by force. Tí mi bá bá ẹ ṣe àjọṣe, kò mí pé mo hate ẹ. Ṣùgbọ́n tó o bá rò wípé torí ẹ iṣẹ́ tí mo bá ṣe, tó o mọ bí ìrìnàjò ayé mi ṣe rí, tó rò pé ó fẹ́ máa fi gbógun tì mí, ó fẹ́ máa condemn ẹ̀, tó jẹ́ pé iṣẹ́ yẹn náà ló ìpadà máa wá ṣe, ọ̀run á bínú sí ẹ, wàá rí ìbínú Ọlọ́run ní gbogbo ọ̀nà.
Gbogbo ìwọ tí mo ṣe oore, tí oore tí ipasẹ̀ mi wá sínú ayé ẹ, tó rò wípé ìgbà tí o ti jẹ, tó o ti yó, tó wá rò wípé kí ni, kí ló kàn mí pẹ̀lú tiẹ̀, tó wá lọ tí mi ò lé ẹ, tó lọ, tó wá rí bí tó rò wípé ó ti tán, tó ti ń fẹnu sọ oríṣiríṣi níta pé à ìwọ ló ń gbé, ìwọ ló ń ṣe gbé, ìwọ ló ń ṣàwo, tó wá rò wípé bó ṣe lọ yẹn Ọlọ́run ti lọ, tí Ọlọ́run wá sọ fún mi pé Dára òun ṣẹ̀ṣẹ̀ dé ni, tí mi mọ bọ́lọ́run ṣe rìnrìn àjò ayé mi èé o, tó wá bí ẹ nínú, tó wá lọ káàkiri, tó ní kó má share fídíò mi o, tó ní kó má ṣe any bit, any platform tó bá share fídíò mi sí, tó bá láwọn ò fẹ́, jọ̀ọ́ má share fídíò mi síbẹ̀ mọ́. Wọn ò wọ́ọ̀tì èèyàn tó ní láti wò mí ni. Fídíò yalalu nínú ayé ó dẹ̀ pé ẹ̀ mọ̀ mí. Èrè Ọlọ́run ni mò ń fẹ́, àlùbáríkà Ọlọ́run ni mò ń fẹ́, kì í ṣètìníyàn. Jẹ́ sọ fún ẹ sórí Bíbélì sọ wípé ó ní tí òun Ọlọ́run bá dé tán, ó lóun á jẹ́ kí orí ìfẹ́ òun, ìfẹ́ ẹ, wàá tún rí ìfẹ́ lára ọ̀tá ẹ. Ọlọ́run á tún lu ọ̀tá fún ẹ. Ọ̀tá á máa rò pé òun ṣe ẹ́ níbi ni, Ọlọ́run á máa ṣe, á máa sọ́ dire. Bí mo ṣe ní ìgbàgbọ́ mi tó nínú Ọlọ́run nìyẹn. Mo ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, not human being. Ìwọ̀nba àwọn èèyàn tó rọ̀gbà yí mi ká tí wọ́n understand tọ́rọ̀ wá yéra wa, tí à ń ṣe ọ̀tẹ̀, tá à ń ṣe àbòsí, tá a fẹ́ ìtẹ̀síwájú, wàláì, we are doing best, we are doing great. A sì mọ́ra wa. Tó bá wá bà mí jẹ́ fún ẹ, tó bá gbé mu, èmi ò sí lára àwọn èèyàn tó máa máa pè kiri. Hello, ẹ wọ́n náà sọ pé kinní kan ẹ dára is this, kò rí bẹ́ẹ̀ o, torí kò lè sọ pé mo good. Wọ́n bá ní mi ò good, mi ò good. Tó bá ní mi ò nice, mi ò nice náà nìyẹn. Ó yá, ìwọ tó nice, ó yá, ṣe é fún wọn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbéraga kọ́ mi fi tipátipá wà mọ̀ èèyàn mọ̀ yá. Nígbà tí mò ń ṣe àwọn iṣẹ́, tí mò ń pe MC lọ́tún, tí mò ń pe lọ́sì, MC calm down, MC be calming down, MC ṣe normal, MC ṣe gbá, má jẹ́ kó wọ́, má jẹ́ kó ṣe kinní kan, tí gbogbo yín sọ yí pé irọ́ ni, irọ́ ni, ẹ nígbọ́, ẹ nígbà tẹ́ ní kinní kan, ṣé kò wá dójú ẹ̀? Ṣe bẹ́yìn náà lẹ́tọ́ wá padà wá gbé ọ̀rọ̀ MC sórí lónìí? Ó dáa, ẹgbẹ́ lè náà.
Yóò ní fọ́ o. Ìjọ kìíní àná ajáde a sọ fún wọn alájọgbóṣà lọ́ta ni bẹ́ẹ̀ láti ṣe ẹ̀ náà àti rẹni tó yọjú pé lóòótọ́ ni àbí irọ́ ni. Èbó náà rèé, kì í ṣe 25 years, almost 27 years láti ń jà. Kiri mo ṣe fún wọn, kọ́ máa lé mi kiri, kọ́ máa gún mi, kọ́ máa ṣe mí léde. Ọlọ́run wá bá wọn ṣe léde. Àwọn náà ti láwọn tó tún kápá wọn tó lé wọn kiri o. Ayé tiwọn náà ti bàjẹ́ o. Gbogbo ṣíàmà tó jẹ ṣíàmà party after party, àwọn ṣíàmà gbàyàwó gbàyàwó, àwa lè rí tiẹ̀ yìí lẹ̀ lè rí o, ẹ̀ẹ́dẹ̀ ní rìn. Ìjọ náà rè bí àná. Ìwọ sáré àyè, ìjọ wo ló dé? Ó dé sèmi lọ́wọ́ ni. Ọmọ ẹ wá bá mi ní New Life Hotel lálẹ́ torí pé ó fẹ́ jẹun. Ó ní ìhun tá a ṣe kọ́ lọ́ọ́ dáríjì mi. Àgbà ọgbẹ́ express àfọ̀ṣe, àgbà anybody lọ, àdẹ̀gbà wọn wọlé dán, wọ́n fún ẹ lówó lọ́rọ́ jẹ. Ṣéènì tó gbé sọ́rùn, ṣé sáǹsì ẹ ló mu ni? Irin lásán ni, torí ẹ̀ lèmi ò ṣe gbà á. Ṣéènì cross tó ń gbé kiri, irin táwọn yíbò ń ta. Ìwọ tó gbẹ́wọ̀n sọ́rùn, ó wá sí gẹ̀ kiri, ó mọ̀ pé wọ́n ni ká láwọn tá gbà lọ́wọ́ wọn rí lọ́rùn ẹ̀ ni ò bá ti lọ sẹ́wọ̀n. Mo dúpẹ́ tèmi lẹ́ni o, mo ṣe kó mọ mo ṣòdì ní mí ẹ fún mi kọ́ bọ̀ bẹ́ẹ̀ kó mọ títí yí ẹ yí ọ̀gá fọ́ọ̀sì kó mọ tẹ máa ṣe, ẹ lọ já ṣọ́ọ̀bù ni. Ìmọ̀ parọ́ mọ́ yín, ẹ lọ já ṣọ́ọ̀bù. Àmọ́ iye àwọn èèyàn tó lọ sẹ̀wọ̀n, wọ́n ṣe ẹ̀gbọ́n yín wà nínú àwọn tó lọ sẹ̀wọ̀n 6 years. After 6 years, ẹ̀gbọ́n yín dé orí kuwe ìgídá dúró orí kuwe. Lẹ́yìn tí ìgídá dúró kú, àwọn tó tún lò 9 years lẹ́wọ̀n tó dé kílẹ̀ fún wọn, wọ́n pàṣẹ mọ́tò nínú oòrùn. Àwọn náà advice mi kí lọ bẹ̀bẹ̀. Kí lẹ fẹ́ fi dọ̀bálẹ̀ mi ṣe? Mi ò bá yín ṣe tí ò bá kà ṣe lèmi tí mo ti léèyàn, mo ti lákọ́ni, mo ti lákéwé jẹ́ kí mo tún wá kiri. Ẹ ní soríire tí màá bàjẹ́ ni. Ọlẹ́ wá mi, àwọn tó jù yìí lọ wá yín. Ẹnu ẹ̀ láwa yìí tẹ bá mọ̀ pé wá mi, ẹ bọ́ sí gbangba, kájọ dúró gbangba, káwọ ẹni tó máa dúró báwọn níyan yín jẹ. Ẹ ní soríire ọlẹ́.
Progress.
Progress.
National.
Ẹ̀yin ìjọba, ẹ̀yin máa ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ wa, ó kù sí lọ́wọ́ báyìí o. Ẹjọ́ tó lọ abẹ́kẹ́ dá sí ọ̀rọ̀ yìí. Ọ̀la Monday, ọ̀la sọ̀túnla, torí kí wàhálà má bàa ṣẹlẹ̀ la ṣe ń pè é sákèsì, torí wàhálà ti fẹ́ ṣẹlẹ̀ gidi gan. Olú ọmọ olú ẹran ó ti fẹ́ dá wàhálà lẹ̀. Ọ̀gá máa kó dá wàhálà lẹ̀ o. Ẹni kò ní rank kankan Lagos State mọ́ o, kò ní rank kankan Lagos State mọ́ o. Number one, ibi tẹ́tí mọ̀ kò ní rank ni pé ẹ wo gbogbo ìbò tá à ń dì, kò wú, kò gbóṣòdì, kò gbóṣòdì rí o, àbí kó gbàyàwó níyàwó. My Excellency, àwọn èèyàn Ọlọ́run lèmi náà wá o, torí èmi náà bí lọ sáwọn kan, torí ẹjọ́ tó lọ́hùn wọn ò fẹ́ wàhálà lẹ́kọ̀ọ́. Ayọ̀ yóò ní bàjẹ́ o. Ẹ jẹ́ kí àwọn committee Látòkè, ẹ jẹ́ kí anybody súnmẹ́yìn, kí anybody káwọn committee wá kọ́ yẹ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ wò. Ibẹ̀ náà ìjọba náà ń da iná la wà. Ọ̀gá máa ṣẹlẹ̀ sí ẹjọ́ tó lọ́wọ́, ẹjọ́ bá ṣe àtúnṣe yẹn láti Monday lọ sí Tuesday, abẹ́rí àtúnṣe ń bẹ̀ yẹn. Wàhálà fẹ́ ṣẹlẹ̀ Lagos State o. Ọ̀gá, ẹjọ́ mo bẹ̀ yín ni o, ẹ má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ o. Olú ẹran ó ti dáwọ́, fẹ́ dá wàhálà lẹ́ o, ó fẹ́ dá wàhálà lẹ́ o. Tuwálé up national progress oníbàjẹ́.
You see? So ọ̀rọ̀ yẹn lè rí yẹn. Ṣẹ́yìn náà ń gbọ́ gbogbo ẹ̀. Wọ́n ló sọ pé òun wá ẹni yẹn báyìí, ló sọ pé òun wá òun. Àwọn tó jù ẹ́ lọ náà wọ́n ń wá ẹ. Ṣé o ti gbàgbé, MC, wípé after election, ṣé o mọ̀ pé bàbá Tinubu wọ́n fẹ́ treat fuck up ẹ? Kí n jẹ́ ẹ sí àwọn information lára àwọn information tó wà lọ́wọ́ mi. Ṣé o mọ̀ wípé wọ́n fẹ́ treat fuck up ẹ? Gbogbo àwọn tó lọ ń bá bàbá K1 The Ultimate, ẹ̀yin náà lẹ́ ń gba wájú, tẹ̀ ń gbẹ̀yìn, tẹ̀ ń sá kiri fún MC, tẹ́ lọ pé àwọn Elégùṣì àǹkó, tí wọ́n pe àwọn àgbààgbà kan, tí wọ́n pe ìwọ MC sí àárín. Àbó ti sáré gbàgbé ni wípé gbogbo làwùlàwù ẹ ti pọ̀ jù, gbogbo bó ṣe ń ṣe kiri, tó ṣe ń náwó fáwọn obìnrin, tó ò fún àwọn tẹjọ́ ń ṣiṣẹ́, tó ò ṣe kankan fún wọn, tó ń complain everything tí everybody kó fún ẹ, ìwọ nìkan láàrin tó ń sunkún. Bọ̀bọ́ yìí ò mọ̀ pé information wà lẹ́sà tí wọ́n sì wọ́n ọ̀nà ẹ, ó sì promise wọn gbà náà o. Jọ, ta ló wá ń gúnyán fún ẹ gan nísìnyí tó ní tọbẹ̀ òṣòro? Kí ló gbójúlé tómi ṣé bí ọlọ́ba, MC? Mo ní kí ló gbójúlé tómi ṣé bí ọlọ́ba? Ọ̀pá òjá lẹ̀kẹ̀ lójú ẹ̀ rí, ọ̀pá òjá lẹ̀kẹ̀ lójú ẹ̀ rí, ọ̀pá, ọ̀pá o, ọ̀pá o, ọ̀pá máa mi já lẹ̀kẹ̀. Kí ló gbójúlé tó ń ṣe bí ọlọ́ba? Tó o bá ló mọ ògùn ṣe àtàwọn tó gbé sínú ilé, àwọn ìyá olúwẹ̀rí tó máa gbójú tán bá ẹ wò ó lọ wò ó wá, information wà lé o, tó o gbójúlé tán kí ẹ láyà pé kò sí nǹkan kan. Mo fẹ́ kó mọ̀ wípé ibi títa agbára èèyàn kan dé dúró tó rò pé òun ti rí tán, ibẹ̀ ni tìyáláyà ẹlòmíì ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wàá kàn jẹ́ kó waste ẹ̀ dànù, wàá jẹ́ kó da ìrìnàjò ayé ẹ̀ rú, wàá jẹ́ kó ba kádàrá, kó yí kádàrá ẹ̀ padà sáìdá pẹ̀lú ìwà gidi. Mo wá ń rí ẹni rí ẹni tí èṣù ti gbọ́kàn ẹ̀ tó fẹ́ parun. Ó wá dàbí ìgbà tí èdì bí ọ̀rọ̀ ẹ ti fẹ́ máa jọ bí èdì bí ẹ̀fún. MC, check yourself. MC, jára ẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ MC, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ fídíò ìdí ọ̀dọ̀ ẹ̀ bí mo ṣe máa ń sọ. MC, mo ní kó jára ẹ lẹ́ẹ̀kan náà, ọ̀rọ̀ ẹ ti mú àṣàsí dání. Ó dàbí ìgbà tí àṣàsí ti mú ẹ, ó gbọ́ nǹkan kan mọ́. Wọ́n ti di etí ẹ, wọ́n ti gé àṣàkẹ́ ẹ létí lọ. Kò ní dá fáwọn olórí burúkú tó fẹ́ tiẹ̀ pa, kò ní dá fún àwọn ọmọ àlè tó ń ṣojú ayé, tó bẹ́ẹ̀ ṣojú ayé, tó rò wípé ènìyàn ni wọ́n ń ṣe títí ẹ, tí wọ́n tó ń gbé kòtò sílẹ̀ fún ẹ pé kò kó sínú ẹ̀, tó ń ṣe erin kárelé wá jọba, erin yẹ́yẹ́, erin yẹ̀yẹ̀ fún ẹ, kò ní yẹ wọ́n. MC, ohun tó ń ṣẹlẹ̀ sí Èkó ti kúrò lójú lásán. Ó dàbí pé wọ́n ti get ẹ finally. Ó dé pé gbogbo àdúrà àwọn tó ń ṣe nǹkan fún ẹ, gbogbo ẹ̀ kò ṣiṣẹ́ mọ́. Ó dé pé tó mú èdì dání. Ṣé ò jókòó ni? MC, tó bá kọ wájú sí ẹ, ò dẹ̀ ta. Ọmọ Akínsànyà tó bá kẹ̀yìn sí ẹ ta. MC, tó bá kù wọ nìkan, mo ní kó tẹ́rù ara ẹ̀ pa. Ẹ̀yin ìyàwó MC, ẹ wùwà rẹ o, ẹ wùwà aya rere lọ́dẹ ọkọ. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ṣé ẹ ò lè sunkún sí MC lọ́rùn ni? Ṣé kò wá sí èèyàn kankan náà nínú ayé tó lè bá MC sọ̀rọ̀ tó máa gbọ́ ni? MC, kí ló rò pé jámọ́ gan nílẹ̀ Yorùbá tó rò wípé ìwọ ni, ìwọ ni tó ń kọlẹ̀kú tẹ́yẹ, eléyìí sọ, eléyìí sọ, eléyìí sọ, tó ń ṣe pé no, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Elégùṣì ó wà lára àwọn tó jẹ́ backbone ẹ pẹ̀lú gbogbo kìràkìtà tó ń ṣe, tó ń sọ̀rọ̀ ẹ̀dọ̀pọ̀lọ́, tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ gbogbo ìgbà. Elégùṣì, Saheed Elégùṣì, ó wà lára àwọn tó ń gbé ẹ, tó ń dúró, tó ń ṣẹ̀yìn ẹ, tó ń dúró tiẹ̀ pé sẹ́ẹ̀ no. Ó sì mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín o. Ọ̀rọ̀ ẹ wà lára àwọn nǹkan tó jẹ́ kí inú ilé wọn máa gbóná o. Má jẹ́ ń bẹ lọ síbi ibẹ̀ yẹn o. Sórí yẹn pọ̀, ó yapa. MC, ìgbà tó yẹ pé gbogbo yín rádaràda, ìgbésí ayé yín ò wùyàn, ó dẹ̀ tí gan ni. Àwọn tó bá ń wò yín látọ̀ọ̀kan náà máa rò pé ayé eré kan lẹ̀ ń gbé ni. Àwọn outing ní social life yín làwọn ọ̀pọ̀lọpọ̀ ń rí tán rò pé kinní tán bá wọnú yín dáadáa, tán ẹ́ńtà yín, kò séyàn tá fi life yín tọrọ. Ṣé o mọ̀ yí pé ọ̀rọ̀ ìwọ MC yìí ó wà lára nǹkan tó ń dá wàhálà lẹ̀ nínú ilé Ẹlẹ́gùṣì? Bọ́ síbẹ̀síbẹ̀, condition tó gbé ẹyẹ tó máa máa remit sínú account ẹ̀ monthly, ìyẹn náà fi gbogbo condition ó fi ń gbowó ara ẹ̀ ní gbogbo yín wà yẹn.
Ara ẹ̀ ní gbogbo yín wá. Ẹ̀yẹ́ máa rò pé àwọn èèyàn mọ story yín. Story yín ò nice, ó dẹ̀ tí ó rùn fún MC. Torí mi ò fẹ́ kí fídíò yìí gùn jù báyìí lọ, ó jẹ́ lọ tètè pé àrò àtọ̀dọ̀fin inú ẹ̀, kó gbọ́ ohun tí wọ́n sọ sí ẹ létí. Tó bá jẹ́ wípé àwọn ọmọ Yorùwùdù ló gbójúlé, tó gbọ́kànlé, tó gbára lé, tó ń ṣe, tó kó wọn jọ láti máa lè sọ wípé ẹ fake, o ti wá live fake life. Èèyàn tó bá mọ, tó ní ojú inú, tó mọ̀ràn wò, MC, inú ẹ̀ ò dùn. MC, ayé ni ẹ lára gan ni. MC ò lójú oorun. MC, ọkàn ẹ ò balẹ̀, kò yé ẹ mọ́. Sórí gbogbo ṣòdìdè tó lọ kó gbogbo àwọn ọmọ Yorùbá tó ń ṣe, tó ń gbáyìn ńbẹ, tí gbogbo wọn ń ṣe oríṣiríṣi ńbẹ yẹn, ó fi ń ṣe agídí pé kán lè sọ wípé òun bí happy, kò sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó get into you. Ó enter ẹ bàjẹ́, ó ti lose focus. Wọ́n ní wọn ò fẹ́ mọ́ kán tó wéèsì gbogbo nǹkan tó kójọ láyé, kán tó bẹ̀rẹ̀ sí ní táwọ́ sí àwọn ọmọ ẹ, àwọn ìyàwó àti gbogbo nǹkan. Ó jẹ́ rọra fi ìtìjú kárùn. Ìtìjú ló dé ń ṣe wípé ẹ pẹ̀lú gbogbo bó ṣe lẹ́nu tó ẹ wàá sọ pé kinní kan wàá wá bá òun anáṣẹ́gun ẹ. Ìkọ̀lé ayé sàn jìkọ̀lé ọ̀run. Ìjẹ́ tó bá ṣe pátápẹ́rẹ́ one month, wọ́n á pariwo lórí social media, á sì kúrò, wàá sì máa bá ìrẹ́ àníyàn ẹ lọ, wàá nífọ̀kànbalẹ̀. Àwọn owó tó ní invest ẹ̀ ṣe bó ìwọ ló lè kó motors, ìwọ ló lè kó motors náà. Ẹ mọye business, ọ̀pọ̀lọpọ̀ hòtẹ́ẹ̀lì ló kọ́ tó fi orúkọ àwọn boys ẹ̀ tó náwọn ló ní hòtẹ́ẹ̀lì. MC, iṣẹ́ ẹ̀ pọ̀ lọ́wọ́ mi. MC, iṣẹ́ ẹ̀ pọ̀ lọ́wọ́ mi. O ti lówó, o ti kọ́lé, o ti ralẹ̀ mọ́lẹ̀, o ti ní business, o ti ṣí hòtẹ́ẹ̀lì lóríṣiríṣi, àtẹ̀yí tó ń gbé jáde, àtẹ̀yí tó ń gbé jáde, àtẹ̀yí tó forúkọ àwọn boys ẹ̀ ṣe àti gbogbo ẹ̀, ó pọ̀ bàjẹ́ lọ́wọ́ mi. MC, ètò Ọlọ́run ti ṣe fún ẹ, lọ́ọ́ máa mọ́mi sí i, má tó fi agídí kò tẹ̀ wá ọ̀rọ̀ òjò. Kò ṣe pé agídí ló ń ṣe ẹ́, ọ̀rọ̀ ẹ ti mú ẹ̀ fún èdì àti àṣàsí, ó ti mú dání. Check yourself, MC, go and check yourself again and again. Wọ́n ti fẹ́ get ẹ, wọ́n ti fẹ́ get ẹ. Sórí gbogbo àwọn tó dúró tì ẹ́, gbogbo wọn náà làwọn ò dúró tì ẹ́ mọ́. Gbogbo àwọn tó ń bá ìgbẹ̀mí àwọn èèyàn kiri, wọ́n láwọn ò ṣe mọ́. Ìkọ́ tó bá dẹ̀ láwọn ṣe, ó jẹ́ rọra yẹrí ẹ̀, ó jẹ́ sinmi, ó jẹ́ sinmi. Ìwọ nìkan láàrin wọn, bó ṣe fẹ́ rù ú tó ṣe fẹ́ sọ̀kalẹ̀ ni mo fẹ́ rí. Bí ìwọ nìkan ṣe fẹ́ rù ú tó ṣe fẹ́ sọ̀kalẹ̀ láàrin wọn, òun ni mo fẹ́ rí. Àní àwọn tó rọ̀gbà yí ẹ̀ka tó ń fi ẹ́ lọ́kàn balẹ̀, àwọn gangan ló yẹ kó sá fún. Gbogbo wọn tó bọ́ síta tó ń ṣe fídíò fún ẹ, lára àwọn ọmọ NURTW, kò ṣe blogger o, tí wọ́n ń sọ síta, wàhálà wọn kì í ṣe ọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe rí, wọ́n ń ṣe ọ̀tá ẹ̀, wọ́n fi ẹ̀hónú wọn hàn. Máa dúpẹ́ wípé wọ́n inú àwọn nǹkan tó wà ní mind wọn, òun ni wọ́n sọ síta. Máa dúpẹ́ pé ó fetí ara ẹ̀ gbọ́ láàyè, kò ń ṣe ìgbà tó ọ̀tá ẹ̀ kú náà wá sọ. Ó fetí ara ẹ̀ gbọ́ kó o lè tú ìrìn ayé ara ẹ̀ ṣe, kó o lè tú ìrìn gbogbo nǹkan tó kù díẹ̀ káàtó, torí pé èèyàn ní ẹ́. You can never get it right always. O ti ń fetí ara ẹ̀ gbọ́ láàyè, kò ń ṣe lókùú. Mo kí ẹ kú oríire. Ó yá, lọ fẹ́gun òtòlótó, lọ ṣe bí ọlọ́gbọ́n ọmọ, lọ ṣàtúnṣe ìrìn àjò yẹn, lọ túnṣe. Ohun tẹ́mi wà fún nìyẹn. Ikú ẹ̀ ò dáa kankan fún mi. Mi ìsìfẹ́ kó kú, mi ìsìfẹ́ kí kọ́kọ́ ṣe àwọn ọmọ àbí àwọn ìyàwó ẹ̀. Mi ìsì kò ṣèwọ nìkan, gbogbo yín nínú NURTW ni. Ìfẹ́ kẹ́ para yín, ìsìfẹ́ kẹ́ dá wàhálà yìí sílẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní sun ṣọ́ọ̀pù àwọn oníṣọ́ọ̀pù, àwọn innocent people tó ń lọ yá owó tó fi kó ọjà jọ. Mi ìfẹ́ kẹ́ pa àwọn sisters wa, kẹ́ pa wọ́n lẹ́kún, àwọn abiyamọ kan tó máa sunkún ọmọ. Ẹ má para yín. Ariwo tí mò ń pa látijọ́ ẹ nìyẹn. Tẹ́ bá wá sọ wípé mi ò mọ ẹ Ségòdélé, mi ò ṣe gbá kan, mi ò ṣàwo kan, àtijọ́ tí mo ti wà lẹ́nu ẹ̀, kò sọ̀rọ̀ 2 years. Ibo ni ìyá ìpọ̀nrípọ̀gbá, ìyálàyà ìyá yàlàyàlà babaláku bàbá bàbá báyín, ibo ni wọ́n wà? Wọ́n wọgbó lọ ńgbà yẹn. Iṣẹ́ táwa bá ṣe kù, òun ló máa jẹ́ kí òun lẹ́ máa gba wèrè ẹ wá gbé ẹ wá fẹ́ ya wèrè tí. Èmi kì í ṣe ọmọ ògbóró, ọmọ ògbóró tún ni mí with class. Mi kì í ṣe onídọ̀tí. Mo kéré, mo wo jẹ́jẹ́ mi máa ń jókòó. Ẹ máa tan ná wá wàhálà. Eléyìí á mú mi á lẹ̀ mí lóko, tọ̀hún á mú mi á lẹ̀ mí lóko. Mi kì í ṣe bàbá, mi kì í ṣe bàbá kí tó yà wọ́n ní leader Yorùbá Nation. Mi kì í ṣe bàbá Tinubu, president ni wọ́n jẹ́. Eléyìí á ṣe bí n bá ṣiṣẹ́ mi jẹ́jẹ́ tí mò ń rìnrìn àjò ayé mi, ẹ máa gbógun ti iṣẹ́ ọwọ́ mi, ẹ máa bàjẹ́. At the end of it, kọ́ tẹ́ ń gbógun tì gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ tí mo bá ṣe ọ̀rọ̀ MC ńgbà náà tí mò ń pariwo, bẹ́ẹ̀ ṣe máa pera yín lẹ́yìn. Ṣé òun náà nìyẹn? Ṣèbí ó tún atánsìn ẹ ó ní ká máa ṣe Yorùbá Nation. Ẹ wò nǹkan tóun náà ṣe, gbogbo ẹ̀ pátápátá ni mo gbọ́. Mo fi yín gbígbọ́ yín ṣaláìgbọ́ nítorí pé àsàmàfúùfù yín ẹ can't, ẹ wà relevant. Kẹ gbó látẹ̀nídọ̀la, ọ̀bùn ni yín, ẹ jọyàn.
Ẹ múramúra, ẹ rárá mú ẹ jọyán. Ṣé irú àwọn ìdẹ̀tí àná bẹ́ẹ̀ lèmi máa bá sọ̀rọ̀? Tí mo bá dẹ̀ ní kí n nà yín lẹ́gba, ariwo dára everybody á máa pa. Ẹ ń rí gbogbo ẹ̀ nísìn, ẹ ò ní sọ̀rọ̀ kẹ́ dá wọn lẹ́kùn. Ẹ̀yin tẹ́ bá lè dá wọn lẹ́kùn, ẹ máa tì wọ́n. Ìjọ tẹ́ bá sún mi kàn ògiri tí mo tún rí àyè tiyín, tí mo bá wá yarí tán, tí mo fún yín jẹ, wàá máa gbọ́ tó ti dé, ó fẹ́ da Yorùbá Nation rú. Orí yín ti burú, orí yín ti burú. Tẹ́ ẹ bá rí ṣòṣe, ẹ lọ sinmi, no be by force. Dandan kọ́ lówó YouTube, orí Facebook. Tẹ́ ẹ bá rí ṣòṣe, ẹ máa kọrin, ẹ máa lùlù. Ẹ fi mí lọ́rùn sílẹ̀, gbájúmọ́ ayé tiẹ̀. Tó o bá búyàn, ṣé ò lè ṣe? Ṣé ò ní ṣe nǹkan mi ti wà ní ọ̀rọ̀ ẹni? Ṣé nǹkan mi ti wà ń bẹ̀ ni? Má worry, ẹgbẹ́ ẹ̀ mo bẹ́ẹ̀ fi sójú ọ̀nà. Ìjọ tí mo bá jí wá láti ilé bàbá mi, wàá gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Ibi tó rò pé mo máa jáde sí fún ẹ, tó ti máa ti jáde fún ẹ, ibẹ̀ kọ́ ni máa fi wá yí ẹ wípé Dára ni mò ń jẹ́. Sórí èèyàn tó gbé ẹ sínú ilé yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, látòrí ẹ̀ ni máa ti bẹ̀rẹ̀. Gbogbo nǹkan tó yàjọ sètí lè fi jóná, gbogbo nǹkan tó yẹ kí everybody mọ̀, ó ní wọ́n máa mọ̀. Mo rò pé orí mi burú, kò ní dá fáwọn tó ń bá mi dó ẹ, kò ní dá fún lórí burúkú tó gbé ẹ sílé. Mo ti sọ wípé mi ì ní dá sí ẹ torí à ń bọ̀wọ̀ fún alájá, à ń bọ̀wọ̀ fún alájá, ajá rò pé òun là ń bọ̀wọ̀ fún. Ìjọ tí mo bá tó bá sún mi kàn gírí sórí alájá ẹ gangan, ẹni tó ní ẹ á jẹ kísà níyà, wọn á mú mi tì. Ẹ tètè ẹ pè wọ́n bí tó ti ń gbọ́, ẹ fi mí sílẹ̀. Tẹ bá lẹ̀ bá mi ṣe, mi ìfọ́ dandan báyàn ṣe. I am the only media nínú Yorùbá Nation movement tí mo ever pè fún peace meeting láyé mi nínú movement yìí. The only media kó máa já yín nínú jẹ́. Kò ń ṣe ẹ̀kọ́ ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta ni mo pe peace meeting. Ìgbòho wà bẹ́ẹ̀, bàbá Akíntóyè wà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀, Saheed Ire, gbogbo wọn náà wà bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀gbá peace lọ́wọ́ mi. Mo gbìyànjú, mo pe individual, mo pe group, ẹ jẹ́ àjọṣe, ẹ jẹ́ àṣegbá, ẹni rọ́. Tẹ bá ẹlẹ́ ti gbọ́, tẹ bá déyìn, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ ní à ẹ má lọ sọ́dọ̀ ẹ o, ẹ má bá ṣe o, ẹ má ṣe kinní kan o. Kí ni bíbá ṣe yín? Ẹ rò pé bíbá ṣe yín já nǹkan kan mọ́, ó dà mọ́ nǹkan kan lọ lọ́wọ́ mi ni. Kò ní ipa nínú ayé mi. Ìfẹ́ ni mo fi hàn sí yín wípé kárìnkápọ̀ yíyẹni yẹni, nǹkan tá à ń ṣe, kájọ fọwọ́sowọ́pọ̀. Tẹ bá lẹ̀ ìgbà tẹ́ ẹ̀ wá bá mi ṣe, ṣé Ọlọ́run ò bá mi ṣe? Ṣẹ́yìn tọ́lọ́run ni? Ṣé tọ́lọ́run ni? Ohun tẹ́ rò pé ó máa bàjẹ́, ẹni mo fẹ́ fi yín build page mi, ṣé Ọlọ́run ò máa build ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́? Ìwọ̀nba àwọn tí Ọlọ́run fi ọwọ́ tọ́ lọ́kàn tó ń appreciate iṣẹ́ mi, mo ti wà satisfied. Èmi wà satisfied. Àlùbáríkà Ọlọ́run lójú nínú ayé mi, kì í ṣe lára èèyàn láyé mi. Ibi tí mò ń lọ ni mo kọjú mọ́. Ẹ fi mí lọ́rùn sílẹ̀ o. Tẹ bá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ sẹ́gò lẹ́ni, tẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ NURTW, tẹ wá fẹ́ ya wèrè kalẹ̀, ẹ kò kan ayé mi. Èmi ò ń ṣọmọ gbòòrò ọ̀bùn olóòórùn. Mi ì jẹun níbi tí wọ́n ti ń yàgbẹ́. Mo ní class, mo ti léere wá, wọ́n bí mi re, mo tún túra mi bí. Ẹ jẹ́ kó rí i pé, ẹ jẹ́ kíkí ni kí o rí i pé kó ló dé tó ṣe jẹ́ pé ṣó oníṣòó lẹ máa máa ṣe, ẹ ṣe ti yín, ṣó èèyàn lẹ máa máa gbé ẹ. Ṣó yẹ kó sọ bẹ́ẹ̀? Ṣó yẹ kó ṣe irú ṣó báyìí? Ṣó yẹ kó ṣe nǹkan tẹ condemn yẹn? Ẹ wá padà wá lọ, ẹ wá padà wá ṣe. Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ lójútì ni, etí yín di ni, etí ìta yín di, tinú yín ò gbọ́ràn. Ẹ gbọ́ nǹkan tó ń sọ nípa yín ta. Ẹ kọ́ rí burúkú wá bí ìgbà kẹ́ lọ wá ṣẹṣẹ. Ẹ wá rò ó pin sórí social media. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ àbádàn ẹ, ẹ ṣiṣẹ́ mọ́. Orí social, orí owó orí YouTube àti Facebook lẹ fẹ́ para yín sí. Ẹ ti ní target, oní target ọ̀ràn. Mi dẹ̀ bí mi bí mi bá yín bí ẹ̀yin lẹ́ ń bọ́kọ yín lé. Ẹ ṣe fẹ́ para yín kú síbẹ̀. Ẹ kórìí burúkú máa ń nù yín lọ́rọ̀. Ẹ̀yin dẹ̀rẹ́ ẹ̀ rárá gbọ́rọ̀. Ọ̀rọ̀ mélòó la máa sọ fún yín sí? Ẹ fẹ́ sun kúkú. Nǹkan tẹ̀dẹ̀ ń wá náà nìyẹn. Kán lè wá wò yín, àbí kán lè sọ pé kinní kan olóòórùn nìyín. Ẹ kórìí burúkú lọ. MC fọpọlọ ṣe nǹkan tó wà ńlẹ̀ yìí. Má jẹ́ kán waste ẹ. Wèrè làwọn tó rọ̀gbà yí ẹ̀ka tó ní kó máa jóníṣù tí wọ́n jẹ́ kó lísì sí nǹkan tó yẹ kó ṣe. Ọ̀rọ̀ ẹ ti ń jọ bí ẹ̀fún, bí èdì, bí àṣàsí. Go and check yourself. Ẹ̀yin tèmi òtítọ́, ẹ má bínú. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Ẹ ní mo oríṣiríṣi nǹkan tí òkò tí wọ́n lẹ̀ mí behind the closed door and everything tí mò ń mú mọ́ra, tí mò ń mú mọ́ra. Ènìyàn ni mí, ẹ̀jẹ̀ ló ràn ní veins mi bíi tiwọ́ náà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. Mo kàn ṣiṣẹ́ warning lásán ni, ẹ má bínú. Àbí kò yẹ yín bẹ́yẹn? Ẹ yo, ẹ̀yin tẹ́ ti bá mi subscribe sórí YouTube channel, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, ẹ bá mi subscribe. Bí fídíò ẹ bá wá dọ́dọ̀ ẹ, bá mi share káàkiri gbogbo ibi tó yẹ kó share sí. Wá rántí, tó bá níbi tó share fídíò mi sí, tí wọ́n bá sọ pé kó má share síbẹ̀, jọ̀ọ́ má bá mi share fídíò mi síbẹ̀. Má share fídíò mi síbẹ̀ mọ́. Wọn ò wọ́ọ̀tì ẹni tó yẹ kó gbọ́ mi àbí kó wò mí ni.
Ọlọ́run mọ iyì àwọn èèyàn pàtàkì, olóríire, ìṣẹ̀dá èèyàn tó wá ilé ayé wá ṣe rere. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọn kì í ṣe ọlọ̀tẹ̀, tí wọn kì í ṣe alábòsí, irú àwọn èèyàn yẹn ló máa wo fídíò mi. Mi kì í bá àwọn olórí burúkú tó o. Wọ́n bá ní o má ṣe fídíò, má gbé lọ bẹ́ẹ̀. Ìwọ̀nba ẹ̀yin tẹ́ bá ti wò ó, àlùbáríkà Ọlọ́run ti gorí ẹ̀. Mo ti wà òkè torí mò ń sùn, mò ń hanrun. Mi ì sáré kẹ̀kẹ́ kọlu mọ́tò, mi ì máa gbọ̀n kí n máa kó orí social media o, ìṣẹ́jú ìṣẹ́jú, every minute lórí kíni. Ọ̀rọ̀ mélòó la fẹ́ sọ tí kíni? Iṣẹ́ ọwọ́ mi tó mi jẹ. Kí ló ṣe? Ẹ ṣeun jàre. Má gbàgbé láti bá mi drop comment sábẹ́ fídíò yìí. Má sì jẹ́ rí kó comment sí abẹ́ fídíò mi pé Dára ò tún ti bẹ̀rẹ̀. Màá rí, kò ṣe pé kíní, màá report ẹni, kò ṣe pé màá block ẹ. I will report your comments. Torí ojú yín ò fọ́, ọ̀tẹ̀ náà ni ẹ̀ ń ṣe, àbòsí. Èmi ò ní kẹ́ má love ẹni tẹ́ fẹ́ love. Mi kì í ṣe woman of many people. Few people mo love wọn. Yes, má wàá kọ sábẹ́ fídíò mi, Dára this, Dára that. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lẹ́rí. Ẹ kábòsí lọ yan lábòsí á. 2024 yìí, tẹ́ ẹ̀ bá ṣọ́ra yín lára mi, á nira fún yín gan ni.